Nígbà tí àwa kan kóra wa jọ, tá a rí bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá, tó jẹ́ wípé ọmọ ẹlẹ́ran Yorùbá ló ń jẹgun, ọmọ aláṣọ Yorùbá ló ń wọ àkísà, gbogbo nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ Yorùbá tí ò tó ìran Yorùbá lẹ́nu, àbí bí a ṣe ń lo ìgbà ní ilẹ̀ Yorùbá yẹn, àbúrò pé bọ́n ṣe ń lo ìgbà káàkiri ní gbogbo àgbálá ayé nìyẹn ni? Capital no. Ìran Yorùbá ń jẹ ìyà gan míì pé àwa ti jáde kúrò nínú Nàìjíríà, ti travel káàkiri, a wá rí wípé kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Òun la ṣe rí la ṣe ń fi ẹ̀mí wa ṣe Yorùbá Nation. À ń jà fún àwọn ìran tí a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Àbẹ́yìn ò mọ̀ pé ìran Yorùbá wà nínú oko ẹrú amúnisìn ni? Àwọn ìran Yorùbá wà nínú oko ẹrú àwọn olóṣèlú. Aláwa Yorùbá Nation ajé 100 àgbọ̀n nǹkan kan mọ́. Etí wa ti ṣe kí ni, ó ti di kí la gbọ́? Freedom, Yorùbá Nation. Ẹni tó bá ti wá fẹ́ bà freedom yẹn jẹ́, a máa ba yé ẹ̀ jẹ́ ni, nítorí wípé ẹ̀mí gbogbo nǹkan tí Elédùmarè dá fún wa la fi ń jáde, la fi ń ja ìjà. Ìjà kí la dẹ̀ ń jà? Ká lè free kúrò nínú bondage tí àwọn Europeans, tí àwọn Fúlàní àti àwọn ọmọ àlénúlé tí wọ́n fi wá sí, kí eku lè fi ké bí eku, kí ẹyẹ lè fi ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn lè fi fọ́n bí ọmọ ènìyàn. Nítorí pé ìwọ tó bá ti ń fi ẹnu àbùkù kan àwọn tó wà lókè lórí Yorùbá Nation, àwọn bíi bàbá wa Professor Banji Akíntóyè, àwọn bíi bàbá wa Olóyè Májàsọ́lá Owó Babádámì Ìgbòho Òòṣà, ó fẹ́ bí Yorùbá Nation wò nìyẹn. Confam ni. Àwa tá a dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn wọn, a ní wù ẹ̀ràn, a máa jẹ̀yà láyà ẹni tútù ni. Gbàgbé wò ó, wo bí ó dàbí wípé ẹ tí ì mọ nǹkan kan, ẹ tí ì mọ ọlọ́kọ̀ tó ń wà yìí. Confam ni. Tẹ́ ẹ bá mọ ọlọ́kọ̀ tó ń wà yìí ni, ẹ bá mọ̀ wípé lẹ́yìn Yorùbá Nation kò sí nǹkan kan mọ́. Ṣèbẹ́ ilẹ̀ tó ti ẹ wòlú Nàìjíríà, ṣe bẹ́ẹ̀ ti dìbò, suffering and smiling, àbí bàbá Tinubu kò tí ì débẹ̀, kò tí ì débẹ̀ àti ìdébẹ̀ epo wọn. Kí bàbá Tinubu tó débẹ̀ náà ti kọ́kọ́ kówó lẹ̀, wọ́n kó cash no cash. Ìjọ wo la fẹ́ gbọ́n ná? Ẹ mọ̀gbà tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn ni. Nígbà tí ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ wà níbi tí ẹ ti rí iná 24/7, tí ò bá sínú ẹ̀yin lẹ pa lára ògiri. Tó bá ń drive ẹ lọ, mọ́tò tẹ́ àmì ọ̀nà tẹ́ lọ. Àwọn ọmọ tó bí sílùú tó wà, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń bẹ́ bọ́, àbí ilé tó ń gbé, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń bẹ́ sanwó ilé tó bá tiẹ̀ ń ṣiṣẹ́. Tíṣẹ́ ẹ̀ bá stop, àwọn náà wọ́n máa gbé gbogbo responsibility, àwọn náà máa gbé. Ẹ̀yin wà níbi tí ilé ayé ti dẹrùn. Àwa ń sọ wípé irú ayé tẹ̀yin náà ń jẹ ní ìlú òyìnbó yìí, ṣé wọ́n fi orí àwọn tó wà nílẹ̀ Yorùbá run mú kán má jẹrú ayé yẹn ni? Ẹ jẹ́ wá shock yín. Àwọn tó wà ní ìlú òyìnbó, gbogbo bí tẹ́ máa ń fẹ́ sá lọ yẹn, orí ilẹ̀ tí iná ti wá ń kó ọrọ̀ ajé tí wọ́n fi build ìlú tiwọn, tí ìlú tí wọ́n fi di nǹkan tó dì lẹ́nìí. Àwọn ò ní nǹkan kan, aṣálẹ̀ làwọn. Àwọn Europeans yìí, aṣálẹ̀ ni wọ́n. Wọn ò nílé ọlọ́ràá, wọn ò ní gold, wọn ò ní precious stone, wọn ò ní nǹkan ọrọ̀ ajé kankan. Àwọn tó wá ń kó lórí ilẹ̀ tí wọ́n wá fi build ọ̀dọ̀ tiwọn. Àwa ìwà wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ wípé gbogbo resources wà lórí ilẹ̀ tiwa. Ẹ̀yin ò ṣe jẹ́ ká jà fún ilẹ̀ tiwa yẹn so that nǹkan tó wà lórí ilẹ̀ yẹn á lè tó gbogbo wa jẹ, àti àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la? Ṣé nǹkan burúkú làwa Yorùbá Nation, nǹkan burúkú la ṣe ni? Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lókè òkun yìí, ṣe bẹ́yìn gangan tẹ́ ti wà lókè òkun ló yẹ kẹ́ wá support ká lè ja ìjà yín, torí pé ẹ̀yin wà níbi tí ayé tó ti dẹrùn, ká lè fún àwọn tó wà nínú ilé, ká lè fún wọn ní ìgbésí ayé gidi, nítorí wípé nǹkan tá a máa fi lo ìgbésí ayé gidi ó ti wà lórí ilẹ̀ yẹn already. Ṣùgbọ́n látìgbà tí ilẹ̀ yẹn ti ń jẹ́ ilẹ̀, tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn àjòjì ló ń kó, àwọn àjòjì ló ń kó, kò tó ìran Yorùbá lẹ́nu. Òun lẹ ṣe rí la ṣe ń pariwo Yorùbá Nation. Àwa kan ò wá ní lajú kalẹ̀ tá a mọ òótọ́, tá a mọ̀ wípé kò sí nǹkan kan rere kan tó fẹ́ jáde lọ́dọ̀ àwọn olóṣèlú. Mo máa ń tẹnu mọ́, tí Jésù bá sọ̀kalẹ̀ látòkè, Nàìjíríà ò lè kò lè tó Nàìjíríà. Bí Muhammed bá sọ̀kalẹ̀ wá látòkè, Nàìjíríà ò lè kò lè tó Nàìjíríà. Ok, ẹ jẹ́ wá shock yín. Látìgbà tí Nàìjíríà ti ń já Nàìjíríà kọ́lẹ̀ tí ń gbàdúrà sí Jésù ni? Látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà kọ́lẹ̀ tí ń gbàdúrà sí Muhammed, lẹ́ tí ń gbàdúrà sí Muhammed ni? Kò ṣe báyìí tó. Nǹkan kan tó lè yọ àwọn tó wà nínú Nàìjíríà Ṣé ti understand? Nítorí pé wọ́n ti kó irú àti ògìrì pọ̀. Wọ́n kó àwọn ẹ̀yà tí wọn èdè wọn ò báramu, àṣà wọn ò báramu, ẹ̀sìn wọn ò báramu, gbogbo nǹkan wọn ò báramu. Wọ́n kó wọn pọ̀. Àwọn tó wá kó wọn pọ̀ yìí, àwọn wo ló kó wọn pọ̀? Àwọn kó wọn pọ̀ nítorí gain tiwọn, ìyẹn àwọn Europeans. Wọ́n kó wa pọ̀ so that èmi àti ìwọ ò ní understand ara wa, a máa máa bára wa jà. Bí àwa, èmi àti ìwọ yìí, bá a ṣe understand ara wa yìí, wọ́n á máa lora wa síra wa. Àwọn àwa máa kó ọrọ̀ ajé wa, wọ́n á máa fi develop ọ̀dọ̀ tiwọn. Wọ́n á máa kó ọrọ̀ ajé wa because èmi àti a máa máa bára wa jà. Àwọn náà kọ́ ló wá fún wa lẹ́sìn ni? Ẹ̀sìn méjèèjì tá ń bára wa jà fún, ṣáwọn kọ́ náà ló wá fún wa ni? Òun la ṣe wá wò wípé kò yẹ kó wá rí báyìí. Nígbà tójú tiwa ti wá láì, wọ́n ní òwò tọmọ bá ṣe fógún ọdún, òwò tọmọ bá ṣe fọ́gbọ̀n oṣù, tí ò bá gbé ọmọ, ọmọ máa gbé òwò yẹn sílẹ̀, á lọ padà ṣe nǹkan míì ni. Yorùbá ti wà, Haúsá àti Yorùbá àti Yíbò ti wà láti 62 years ago. Ṣé a rí ìgbésí ayé láti 62 years ago yẹn? Ṣé a rí ìgbésí ayé gidi kankan lónìí? Capital no. Tá a bá ní ká wo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú Nàìjíríà, a mọ̀ pé ẹ̀yà tó wà nínú Nàìjíríà pọ̀ o. Tá a bá ní ká tú gbogbo Nàìjíríà, ká tú ká pátápátá, láwọn ẹ̀yà tí wọ́n ń sọ èdè ara wọn, wọ́n pọ̀. Ṣùgbọ́n àwọn sọ pé ẹ̀yà mẹ́ta ni, a gbà bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n àwa kan mọ̀ wípé kì í ṣe ẹ̀yà mẹ́ta ló wà ní Nàìjíríà. Wọ́n ní Haúsá, Yíbò àti Yorùbá. Nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wá wà ní Nàìjíríà yìí, ẹ̀yà wo gangan ni ó ní ọrọ̀ ajé jù gidi ní o ní Nàìjíríà? For example, tí gbogbo ọrọ̀ ajé tí wọ́n bá rí tó bá jẹ́ 100% ní Nàìjíríà, 70, 60% ń jáde láti ilẹ̀ Yorùbá. Nígbà tán bá gba gbogbo owó yẹn jọ ní ilẹ̀ Yorùbá, wọ́n wá kó owó yẹn, wọ́n á kó lọ sàbújá. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣèbẹ́ni tó lówó ló lówó? Ṣebí Yorùbá ló yẹ kó máa control Nàìjíríà látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà? Ṣé ẹ control ni? Kàkà kẹ́ control, àwọn àjòjì ló ń control yín. Ṣé tí Yorùbá bá ṣẹ̀ṣẹ̀ wá jáde wípé ó tó gẹ́, ọmọ eléfì eléyìí tẹ́ fìyà jẹ wá, ó ti tó, sọ máa ń sun ẹran mẹ́ran kankan rapa ni? Ṣẹ́yìn ò mọ̀ pé no long thing ni? Kò sí nǹkan tó lọ títì. Nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ gbọ́dọ̀ lópin. Nàìjíríà ti wà, nítorí wípé Nàìjíríà tí ẹ ń wò yẹn, kò sí nǹkan tí a ń pè ní Nàìjíríà. Tá a bá dárúkọ Nàìjíríà, ok, tẹ́ ẹ bá sọ pé Nàìjíríà, àbí language wo gangan ni language Nàìjíríà tó jẹ́ language Nàìjíríà gangan? Because bá a ṣe wà ń sìn, à ń pera wa ní Yorùbá, a ní èdè Yorùbá. Àwọn Fúlàní, àwọn Haúsá ń pera wọn láwúsá, wọ́n ń sọ èdè Haúsá, àbí? Àwọn ọmọ Yíbò pera wọn lọ́mọ Yíbò, wọ́n ní language tiwọn. But Nàìjíríà gangan, kí ni language Nàìjíríà gangan? Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ béèrè lọ́wọ́, kí ni language Nàìjíríà gangan? Nítorí pé Nàìjíríà ò kì í ṣe country. Kí ni mo sọ? Nàìjíríà, wọ́n is a fraud. Àwọn kan lọ́kàn kóra wọn jọ. Ṣe ti understand? Wọ́n kó na wọ́n fi lu jìbìtì, wọ́n kó Nàìjíríà jọ. Ẹ dẹ̀ rí i pé látìgbà tán ti kó Nàìjíríà jọ yẹn, jìbìtì náà fi ń lù. Kí náà dẹ̀ fi ń ṣe? Wọ́n fi ń kó ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Tí Yorùbá bá wá dìde wípé àṣẹrú mọ́, oko ẹrú ti sún wa, àdìbò fáwọn olóṣèlú mọ́, ṣé kò tó ni? Àwa yìí jẹ́ ìyà gan. Àwa yìí ṣe rí Mediterranean Sea tẹ́ ń wò yẹn, bí ẹ̀mẹ́rin làwa yìí gbà. Àwa ò fo, a ò fò wọ Europe. Àìṣẹ̀ wà ń fò ń sìn, torí àwa náà ti wà Europe tipẹ́. Ṣe ti understand? Àti wà Europe tipẹ́, but nígbà táwa kọ́kọ́ fẹ́ wọ Europe, desert làwa gbà wọlé. Àwọn ò ń parọ́, àwọn ò ń parọ́ rárá. Ẹ mọ iye ọdún táwa lò nínú desert ni. Ẹ mọ iye ọdún táwa lò ní Libya ni. Wọ́n fi ìyà jẹ àwa, jẹ àwa, asáré ká tó répo ni. Ìyà táwa jẹ yẹn, àfẹ́ kí àwọn ọmọ tá a bí sílẹ̀ yìí, àfẹ́ kan jẹ́, àti àwọn generation tó ń bọ̀ lọ́la. Ó ní gbogbo eléyìí táwa ń ṣe yìí. Àwọn olófìyà yẹn jẹ wá. Táwa bá mọ̀ ń gbà yẹn, nígbà táwa wà ń kékeré ń gbà yẹn, tá a bá mọ̀ pé ìran Yorùbá ní nǹkan báyìí, àbá ti wá nǹkan ṣe sí, àwa gan àbá ti wá nǹkan ṣe sí ní ilẹ̀ Yorùbá. Nítorí pé tójú mi bá là báyìí, tí mo mọ̀ pé ìran Yorùbá ní nǹkan mèremère báyìí, màá máa jẹ̀yà? No, àwa ò mọ̀ ń gbà yẹn pé ìran Yorùbá ní nǹkan mèremère. A kàn rò pé bí Elédùmarè ṣe dálé ayé nìyẹn, kí Yorùbá máa san. Ẹ mọyé ọmọ Yorùbá tó ń kú sí Mediterranean Sea ni. Ẹ mọyé ọmọ Yorùbá tó ń kú sínú desert ni, nítorí pé wọ́n wá survive. Nǹkan tó dẹ̀ ń wá ní àpò Sókótó wà lápò Sókótó wọn. Elédùmarè ti kẹ́ ìran Yorùbá.
Nǹkan tó wà lórí ilẹ̀ Yorùbá kò sí ní gbogbo àwọn Europeans. Ìwọ bá mi kọ́ síbi wípé nínú gbogbo àwọn Europe, gbogbo nǹkan àlùmọ́nì tó wà ní ilẹ̀ Yorùbá, Europe mélòó ló ní? Àwọn tó wá ń kó lọ́dọ̀ tí wọ́n fi build ọ̀dọ̀ tí wọ́n ní ojú tí wá wá là wípé àgbà gọ̀jẹ̀ mọ́. Ẹ jẹ́ kẹ́rú mọ rẹ̀ lẹ́rú, ẹ jẹ́ kí wọ́fà mọ́wọ́ mọ́ rẹ̀ ní wọ́fà. Ẹ̀yin kan wá ń sọ fún wa wípé kí àwọn ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn. Ẹ gbàgbé, ohun tó bá gbà lájọ máa fún ẹ. A sì ẹ máa ṣeré, make una dey play, make una dey play. Ẹ ń ṣeré ọwọ́ lọ́wọ́, ẹ máa ṣeré lọ, ẹ máa ṣeré lọ. Àgọ́ wa ló máa di ẹ̀dìyẹ yín. Yorùbá Nation yẹn gangan náà ni òpin everything, nítorí pé kò sí èmi ò eléyìí ò sọ pé eléyìí ṣe pé àmọ́ ń ṣépè fún bàbá wa Tinubu wípé bí bàbá yẹn ṣe wọlé kò ní rí ìjọba yẹn ṣe. Kì í ṣe pé ìwọ tó bá mọ̀ ẹ́ wàá mọ̀ pé wọ́n ti ba bẹ̀ jẹ́ ni. Ṣé bó ní àti kò fálẹ̀ ifá ti ń ṣe yìí, tá a bá ní káwò, ṣé bàbá yẹn ló ní képo wọn ni? Aláwọn tó kò ń bẹ̀ lánàá ti ba bẹ̀ jẹ́. Tí tẹ́ ẹ̀ bá tọ́ wa, èmi tí mo ṣe wà ẹ́, mo ti wà lórí Facebook yìí, kì í ó ti pẹ́ ìdọ́ǹtè náà. But tó o bá tọ́ mi before Yorùbá Nation làwa ti wà lórí Facebook, ṣe ti understand? Làwa ti ń ṣe tiwa. But tó o bá tọ́ àwa, àwọn ò ní wá bá èmi ò ń báyàn, mi ò ráràbò fún yàn, mi ò ní bá ẹ, mi ò ní bá ẹ jà. Ṣùgbọ́n ìwọ tó o bá ti fẹ́ bà iṣẹ́ mi jẹ́, torí Yorùbá Nation iṣẹ́ mi ni o, mò ń ṣe lọ́sàn-án lóru. Tọ́ máa ní ọmọye ẹmọye meeting tá a máa ń ṣe ni lọ́sàn-án lóru kí ìran mi lè kó nínú oko ẹrú. Mo ń lo time mi, mo ń lo wákàtí mi, mi ò máa gbowó sí. Àbí mo ti gbowó lọ́wọ́ yín lórí Yorùbá Nation rí ní abẹ́ ń ṣá? Ṣé mo ti ní kẹ́ wá fún mi lówó rí? Mi ò gbá rí, mi ò dẹ̀ lè gbà láíláí. Mo tún ń ná gbogbo àgùn mi, mo ń ná sórí Yorùbá Nation. Ìwọ kan wá wá from nowhere, wọ́n wá máa fẹnu bà ìrìn àjò yẹn jẹ́, wọ́n wá máa fẹnu bà bàbá olóyè Sunday Igboho jẹ́. Á máa wù ẹ̀ràn, àrà ló máa pa ẹ́, ló máa pa láàánú ẹ̀. Gbogbo àwọn tó fẹ́ ṣe é láàánú, àrà ló máa pa wọ́n, torí tán bá tàrà bá ti pa wọ́n, wọ́n ní ráyè ṣe é láàánú. Gbogbo ẹ̀yin tẹ́ ti fẹnu bà Yorùbá Nation jẹ́, tẹ́ ń ba iṣẹ́ yẹn jẹ́, ó di ọ̀la ọ̀la kẹ́ tó mọ nǹkan tẹ́ ṣe. Yorùbá Nation, no going back. A máa débẹ̀, ó kù kékeré. Ṣe mọ̀ ẹkùn àgbo yẹn ó kàn mì, ó mì, ṣe ti understand? Kò lè já láíláí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, a máa débẹ̀ sẹ̀.